Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alábí bá a sùnmọ́ ojú owó mọ́ o bàbá o. Òní mi ò kọ yàrá zikiri ní máa ṣe lójú àgbo mi. Nítorí pé ní àwọ̀ làwọn lónìí. Àwọ̀ tá a sì ń gbà yà fi tọrọ ìkẹ́ni fọlọ́run ọba mi ògo. Mo kí bàbá wa sọ̀nà ṣẹ́rù.
Adama Allahu hayatahu.
Mo kí bàbá wa Sheikh Mustapha ní Láfi. Mo kí bàbá wa Sẹ́mi White.
Adama Allahu hayatahu.
Mo kí bàbá wa Sheikh Ahmadu Ọlárẹ̀wájú Fúlàní.
Adama Allahu hayatahu.
Àtàbùsọ̀rọ̀ Anabi Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ayọ̀bọ̀ Anabi.
Sallallahu alayhi wa sallam.
Àtàbùsọ̀rọ̀ àmàna rakibi yamama. Mawatinu khairi nasi. Lisari samama. فهل يا ترى إني أنيق ببابه وأمشي بالتأديب لقاء مسلما أناجي من لايقات نصري ومطيب وفاقة قلبي ومغنما أناجي أمين الله طاعة أحبه عليه صلاة الله ثم سلامه. أمات وجودا هيبة وجلالا وأبصرت من لا حاجة وجمالا. جمالك أنس هيبة ومهابة فقد أتم المرسلين كمالا. وكلكم هذا مكارم والأولى وما كالإيمان أتبي محمد
Sallallahu alayhi wa sallam.
PFC Muhammadu.
Sallallahu
يا خير الأنام وسيلتي. أبني ayé wàhálà خير العالمين وسيلتي. من لي هذا اليوم رئيسنا ولا أجل أجل مسباح وكيمني حبي الصلاة المقدمة على البحر والأجواء أروم وصالا بكولك ترن شيخ إبراهيم، شيخ إبراهيم، شيخ إبراهيم. بكولك ترن أو بيوف ومعرة ببارس دري فاسقين كسالى. الله الله على مالك.
Allah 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 Maliku.
الله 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 لا إله إلا الله. الله محمد رسول الله. محمد رسول الله. على أجل اتباع أولاني. آمد ولا ويا العتيق. أجبنا كلمي وغاياتا. أجب سبه ولا وي أولي موشي. أجبنا الله الله الله. الله الله.
Ọ̀gá. Bóyá bisimilah, èló lẹ́lẹ́ sọ̀kọ́ tẹ̀? ₦50,000, ó jẹ́ 300. Èló bí a kámẹ́rà máa ń dá ₦20,000. Bóyá bisimilah, àti ṣe é ó ti tẹ̀yà nínú lára bá jìnnà sùn. Bóyá bisimilah.
Torí àsìkò ẹ̀ jọ. Bóyá bisimilá 20,000 ó di 340,000. 340,000. Àfáà ńlá tẹ́kẹ́ yìí mọ́ṣáláṣí. Ẹ máa tó ṣẹlẹ̀, ẹ máa tó ṣẹlẹ̀, wọ́n máa fún wa ní 60,000, 60,000. Ẹ dúró, ẹ àwọn dà, àwọn dà, àwọn dà, àwọn dà. Owó àwọ̀dù dà, aláwìí owó àwọ̀dù dà, ẹ̀mí ìyá fọ́tò, èló bẹ́ẹ̀ fi sọpọ́tì patron. Ó yẹ sọpọ́tì àwọ̀dù wọn. Wọ́n làwọn máa sọpọ́tì wọn o. Wọ́n làwọn bá àlùbáríkà sí. Wọ́n làwọn bá Ọlọ́run láwùjọ Ọlọ́run.
آمين.
Wala hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Oya ẹlọ máa bá lọ́wọ́ àdúrà kí wọ́n mú tèmi náà wá. Aláàjì wa Ọmọtáyọ̀ Sunday Sunday. Bàbá wa àgbà láti ìlú Ìlọrin, Mufasiru àgbà ní gbogbo Ìlọrin. Bàbá wa àlùfáà wa Mawlana Al-Sheikh Uthman Sanu Shehu Al-Adabi.
أدام الله حياته.
Al-Alami. Ọlọ́run wọlé ànábì wa Muhammad wájú Ọlọ́run. Olúwa má jẹ́ nájà padà sí aburú. Káàrẹ̀ àtọ́nà má dàrú.
آمين.
Ọlọ́run ló tán àwọn yẹn, Ọlọ́run ló tán àwọn kò sì ní kú láyéláyé.
آمين.
Ọlọ́run ànábì wa Muhammad wájú Ọlọ́run.
آمين.
Kì í wọ̀ lábàrá tí mo kí a bá wa lílá fi number one Fadilatu Sheikh Mustapha lílá fi ọba tó fi èmi dùn àwọn Pasuma fans club lọ́wọ́ nínú ọjọ́ òlàdá yìí náà bẹ́ẹ̀ ṣe náwó yóò fi dùn yín nínú o.
آمين.
Ọlọ́run ànábì wa Muhammad wájú Ọlọ́run.
آمين.
Àbá sẹ́mi white, àbá wa bọ̀rọ̀kìnní, àbá wa bọ́ládé, àbá wa jagun ọlọ́jọ́ bíi èmi Sheikh Ibrahim Ọlárẹ̀wájú, àbá wa títí wọ́n àwọn àlùfáà wa àmùkí wọ̀ wọ́n kí alájú wa bẹ̀rẹ̀ wá sí Àlàbí Pasuma in absentia kọ́lọ́ wọn láti ẹgbẹ́ ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn láyéláyé. Bàbá sàmúṣe aa Allahu akbar kabira, alhamdulillah. Alájú wa sẹ́mi godfather. Mo kí gbogbo àwọn tí a wà ń bí lọ́kùnrin lóbìnrin, gbogbo yẹn la kí. Ìjókòó yìí, ìjókòó kan tó lálùbáríkà ni, Ọlọ́run ti tó àlùbáríkà sí. Ìyá wa láti tún sọ ọmọ, mo kí yín. Alájà Kẹ́mi ọmọlẹ, mo kí yín. Gbogbo everybody, gbogbo yín mo kí o. President, mo kí yín. Gbogbo tẹ́mi fẹ́ lò, mo fẹ́ lò 10 minutes inshallah. Ṣé gbogbo lẹ́fẹ̀ẹ́ kẹ́ẹ̀tì pa.
Ànábì wa Muhammad. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ wà ń kalẹ̀ àtẹ̀yin mọ̀mọ́ wa àtẹ̀yin alága. Àwa tá a ṣẹlẹ̀ àtúnṣe mi. Ọlọ́ànábì wájú Ọlọ́run. Padà oṣù tí láì nínú ṣẹ́ ọ̀nì rọ̀jì. Bísí láì ràhámọ́nì rọ̀jì. Níbi wà lóṣù mọ́ wí ọmọ ẹlẹ́sẹ̀ náà kọ́ ọmọ náà jókòó ní wọn jẹ́. Òkúta gẹ́gẹ́ àtibọ́rọ̀ nígbàjà ọmọ òkúta ní ìsílẹ̀ kò bá tẹ̀lé wá. Ohun tí mo bá wá ó ju torí ẹni lọ. Àdá àwùjọ fi láàyè ṣe ìtọ́ni rọ́jì. Ìyá ńlá wà mọ́lá yìí kájà ọ̀rẹ́ sọ̀lúnà. Aláàbí ìyá yóò lè sí ìlà صلوا عليه وسلموا تسليما. صدق الله مولانا العظيم. Ọpẹ́ Ìgá ìgá oṣù lè wàrà. Ìgá ìgá oṣù lè wàrà. Wàyà sí màá ó kàlámù. Wáyà rè fún màkàlì wáyà yẹ̀sọ́ wàlá àyà ìsàmù. Gbogbo wa náà máa ń yàrá ni. Wàyà sí màá ó kàlámù. Wáyà rè fún màkàlì wàlá àyà ìsàmù. Wàyà máa ń yàrá ni. Wàyà sí màá ó kàlámù. Wáyà rè fún màkàlì wáyà yẹ̀sọ́ wàlá àyà ìsàmù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.